Nà tó àfa yìí ò kò ké gbèsè kankan. Àfa sọ̀rọ̀ láti wá ní pé kó máa pe Mọ́ríkà, tí ò bá pe Mọ́ríkàs, wọn gbọ́dọ̀ sílẹ̀.
Allah.
Gbàtà wá nà tó wá pe Mọ́ríkàs, wọn ní kó kúnlẹ̀ síwájú mọ́sálásí, kó gbé kankan dání.
Allah.
Bẹ́ẹ̀ tí Adam ń bọ̀ lẹ́yìn àwọn tí Adam ń bọ̀ nínú ọgbàjọ́ náà, wọ́n wá gba bí ilé àdùbà láyé nígbà wọlé, géètì kejì yẹn nígbà wọlé.
Lẹ́yìn alábòsí jáde jáde tọwọ́ ti kọwọ́, ẹ ti fowó rárá yín. Ẹni tó bá bí da, tó bá bí Saheed Shittu da, kó dárúkọ ta ni ẹni tó fi àdó gbáwọn èèyàn ní Tógò tó ń pariwo ń jọ náà.
Nítorí kò sí ìgbà téèyàn fẹ́ máa bọ́ máa fẹ́ ẹ̀dá tó tó yẹn.
Àbí tó tún já àfáà yẹn gangan.
Àlífà. Ìyẹn tó dẹ̀ tó kọ́ ẹ ń kéwú pé kí wọ́n kọ́ akéwú yẹn, wọ́n kọ́ gbogbo wa ní kéwú dáadáa.
Allah. Allahu Akbar. Tí bàbá Amadu Markaz kan bá láwọn ò ní fún Mufti gan tẹ́lẹ̀, látara pé Ọlọ́run fẹ́ kí àṣírí Mufti Aládò tú, Ọlọ́run ó jẹ́ kán fún òun ló fà tó fi fún Mufti tó jẹ yìí. Mufti tó wá jẹ yìí ni Ọlọ́run ti mọ̀ ń pé bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ ìgbéraga yí ẹ̀ tí ó fi pọ̀ sí táṣírí ẹ̀ fi máa tú sáyé.
Wọ́n ní ọ̀rọ̀ ọ̀rọ̀ ló máa ń yàtọ̀. Nǹkan tẹ́mi máa nígbà yẹn ni pé ìgbà tí àfáà yẹn wọ Markaz, ó dà pé 83.
Allahu Akbar.
Ó yẹ kó jáde ní 86. 86 tó yẹ kó jáde yẹn, ó fail.
Allah.
Torí ó dà wọ́n sínú àwa fún ọdún 4, àmọ́ gbà tó fail senior yẹn, ó sọ di ọdún 2. Torí àwa jáde ní 91/92. Àwa ní set tí Sheikh Adam dá dúró fún ọdún kan nígbà yẹn. Ìgbà tí bàbá lọ sí ìgbà tó lọ sí Mazar, tọ́jú báwọn Mọ́ríkàsì ṣe ń ṣe mòdìdó, bàbá wa dé, bàbá ní pé "Ah, ẹ̀yin tẹ́ fẹ́ jáde yẹn, dúró fọdún kan."
Allah.
So làwa fi dúró, ó tún wá di pé bàbá wa ṣaláìsí. So àwa la set àkọ́kọ́ tó jáde lẹ́yìn bàbá. So ọlọ́dẹ ní ká bá búlù lọ́rùn ẹni tẹ́ ń sọ yìí yẹn, abábúlù lọ́rùn wọn dáadáa.
Mufti Aládò yìí. Allah.
Àdèmọ̀. So ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tó tẹ́mi náà lérò pé lè fa ìkùnsínú tó fi ń di pé, torí kò sí ìgbà téèyàn fẹ́ máa bọ́ máa fẹ́ ẹ̀dá tó tó yẹn.
Àbí tó tún já àfáà yẹn gangan.
Àlífà. Ìyẹn tó dẹ̀ tó kọ́ ẹ ń kéwú pé kí wọ́n kọ́ akéwú yẹn, wọ́n kọ́ gbogbo wa ní kéwú dáadáa.
Allah. Allahu Akbar.
Because ìgbà tí mùdírù dé, mùdírù ó bẹ̀rẹ̀ láti tàdírí, máa kọ́ àwọn tàdírí. Àwa tá a jẹ́ torí gbà yẹn, àwa gan pàápàá táríkà ìdádí, táríkà ìdádí. Mùdírù kọ́ wa wọ tàòjí ni.
Allahu Akbar.
Wọ́n kọ́ wa ní falsafa, ní falsafa. Wọ́n lè kọ́ wa ní geography ni wọ́n kọ́ wa. Tó ṣe pé ńgbà yẹn, ẹni bá sọ pé mùdírù ò kọ́ òun, irọ́ ni.
Allahu Akbar.
Irọ́ ni. Lẹ́yìn tí wàá mọ̀ ńgbà yẹn tó ṣe wípé ìgbà tí lágbájá yìí fail, àwọn méjì náà fail ṣẹ́jẹ́t, àwọn méjì ló fail tán popular. Àfọ́sàkárì ìyá tó máa ń pèrun mi ìmọ̀ bóyá ẹ ti sọ kémi tó jí. Àfọ́sàká tó máa ń pèrun yẹn, àwọn náà fail.
Allah.
But ìyẹn gbà fọlọ́hún.
Allahu Akbar.
Ìyẹn gbà fọlọ́hún. Kò sẹ́ni tó máa bá sàká ibùn níjọ́ táwọn ẹgbẹ́ wọn ń ṣe nǹkan, àwọn náà kọ́ ń ṣe idú fáwọn yẹn.
Allah.
Bẹ́ẹ̀ àfa Mufti Aládòyìí kò gbà.
Allah.
Wọn gbà.
Nítorí Ọlọ́run.
Torí pé wọ́n rí mùdírù fín nínú ọgbà.
Nítorí Ọlọ́run.
Tí mùdírù dẹ̀ lọ fi ẹjọ́ wọn sùn ní ọ́fíìsì. Wọ́n bá wọn wí lọ́fíìsì tó lẹ́gbọ̀n àfa yìí náà wà lára wọn tí ń kọ́ wa. Gbogbo àlẹ́ la like àfa àbúrídọ̀.
Allah.
Kò sẹ́ni tí ò like wọn ní ọgbà.
Masha Allah.
Kò sẹ́ni tí ò like wọn ní ọgbà. So ìgbà tó wá ń ṣe panamitis àkọ́fí nínú mọ́sálásí, àfa yìí tó wá béèrè béèrè tó tako pé àlẹ́ mi ò gbàṣẹ.
Allah.
Pé òun sórí rẹ ju àwọn tó jáde lọ, àwọn tó jáde wọn lówó tóun. Tó ọlọ́fọ̀ọ́rún kẹ́ àfa wa ìdásọ́ láti àwọn ganan dìde pé ah, ẹ̀yọ́ mẹ́ lọ gbé tí àwa ẹ lọ pé lágbájá bọ́sẹ̀ wà ń nà lẹ́gbàá tó lójú gbogbo aláwọ̀, àtọkùnrin àtobìnrin, àti junior àti senior, gbogbo aláwọ̀ ń ta báyìí. Bọ́sẹ̀ ń nà tó àfa yìí ò kò ké gbèsè kankan. Àfa sọ̀rọ̀ láti wá ní pé kó máa pe Mọ́ríkà, tí ò bá pe Mọ́ríkàs, wọn gbọ́dọ̀ sílẹ̀.
Allah.
Gbàtà wà ń nà tó wá pe Mọ́ríkàs, wọn ní kó kúnlẹ̀ síwájú mọ́sálásí, kó gbé kankan dání.
Allah.
Bẹ́ẹ̀ tí Adam ń bọ̀ lẹ́yìn àwọn tí Adam ń bọ̀ nínú ọgbàjọ́ náà, wọ́n wá gba bí ilé àdùbà láyé nígbà wọlé, géètì kejì yẹn nígbà wọlé náà wá rí, náà wá pè wọ́n pa àwọn àfa àwọn nìkan filẹ̀ kó sì wọ́n ti bá wí. So iṣẹ́ mi máa ń pa ènìyàn. Ọlọ́run ti dáadáa fún wa.
Àmín Ọlọ́run.
Ọlọ́run má jẹ́ ká pàpà síbi tí a ti bu ìmọ̀, ká sì má tàpá sórí irun wa.
Àmín.
Kò tí ì pẹ́jù o.
Allah. Allah, ìbí pẹ́jù.
Kò tí ì pẹ́jù o.
Allah.
Gbogbo àwọn tó ń jáde, tó ń gbè lẹ́yìn, tó ń ṣe, tó ń sọ ọmọ kéwì, ẹ mọ aslin tó bẹ̀rẹ̀ kíní yìí.
Àwọn ọmọ kan.
Ilé bàbá náà gbé gbogbo wọn, White House.
Allah.
Ilé bàbá náà gbé àti ẹ̀gbọ́n wọn náà tákò ní àbúrídọ́ yìí. Ilé bàbá náà gbé. Ilé àfàsà láti yóò jìnà síbẹ̀, ilé àfàsà sí yóò jìnà síbẹ̀.
Allah. Allah.
Tá a bá gbà yẹn, èmi gbẹ́rù wáàk fún ọdún kan àbọ̀dún 2. Tá a bá jí wá, tá a bá ṣe sàárì, tá a bá ṣe sàárì lọ báyìí, a máa ń jí gbogbo wọn, a máa délé oníkálukú náà ọkọ̀ tó lágége tó máa fún wa lówó ká tó wá padà sínú ọgbà, ká tó wá jẹun.
Allahu Akbar. Nítorí Ọlọ́run.
So gbogbo kí ni ló yẹ kéèyàn rántí. Bàbá ṣe wàhálà fún oníkálukú ni.
Allah.
Ṣé Adam ṣe wàhálà púpọ̀? Gbogbo yín dẹ́ni kéwù ọ̀fẹ́ lọ́pọ̀lọpọ̀ wọn ké.
Ọbí Allah.
Àwọn afọwọ́ kéwù ni. A tún mọ ibi tá a ti kéwù.
Allahu Akbar. Allahu Akbar.
Set wa ni ìmúra ẹlẹ́yà, set wa ni.
Bẹ́ẹ̀ni, ẹ sọ bẹ́ẹ̀ rí.
Bẹ́ẹ̀ ni, set wa ni ìmúra ẹlẹ́yà.
Allahu Akbar.
Àfáàbù tó jẹ́ kí ni bàbá ń sìn píye bàbá, set wa ni.
Allah. Àpátíra.
So àwa náà, set wa ò kéré mọ́ríkà, set wa ò kéré ní ayé.
Àwa dẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀.
Allahu Akbar.
Set wa dẹ̀ lórí pa àwa ní Sheikh Adam dá dúró. Àwọn aládùn kọ́kọ́ jáde lẹ́yìn ìgbà tí bàbá kú. Ọlọ́run aṣáánu gbogbo wa. Àwọn kẹ́kẹ́ mi tó fẹ́ tí mo fẹ́ sọ fún nìyẹn lórí òwò program yìí ní àti bẹ̀rẹ̀.
Inshallah, ẹ ṣeun gan. Ọlọ́run bá ṣe dáadáa.
Yà, ẹ ṣe gan, ẹ kú ètò. Ọlọ́run á máa dúró tì yín o.
Allahumma amin. Allahumma amin.
Ọlọ́run ní dalé àtọ̀nà yín rú.
Àmín, àtẹ̀yìn náà bàbá.
So orúkọ tèmi, Abdulmajid Salahudeen.
Allahu akbar.
So, mo dẹ̀ gbé nílùú Amẹ́ríkà.
So Amẹ́ríkà ń bí lájọ wà. Masha Allah. Ṣeun gan. Ọlọ́run jẹ́ àrí pẹ́. Ọlọ́run jẹ́ àrí pẹ́ sà.
Náà, ẹ ṣeun gan, ẹ kú ètò. Yeah.
Onírọ́ ló máa sọ pé ẹlẹ́rìí òun bẹ lọ́rùn. Ẹ̀rí pé mi ò wá àwọn ẹlẹ́rìí mi tì láyìí. Mo dúpẹ́ fọlọ́run pé nígbà tí mo fẹ́ pe ẹni àkọ́kọ́, bó tilẹ̀ jẹ́ pé mo ṣi nọ́mbà wọn save mi save dáadáa, Ọlọ́run padà kọ́ mi mọ̀ ṣe láti yọ one yẹn fún bẹ̀ tí nọ́mbà wọn fi wá ring. You understand? But alhamdulillahi rabbil alamin, ọ̀rọ̀ yìí rè ẹjẹ́ àjọgbé sí làákàyè. Ṣé ó tó nǹkan tó yẹ kọ́mọ kéwú sì lè fi níyẹn lọ́kàn fi máa bá fa ìjà, máa wá ba débi pé àáfàá yẹn ọ̀kọ́ òun kéwú? Ṣé ó tó bẹ́ẹ̀? Ládùúrú tí bàbá ẹni yẹn ṣe fún wọ tó gbélé ọ̀fẹ́, tó tún mu mímọ̀ ọ̀fẹ́, iye tó bá láwọn san lé kí ó gbà náà kan sọ jáde fáwọn èèyàn. Tó bá jẹ́ pọ̀fẹ́ kọ́nà kéwú, tó bá jẹ́ pọ̀fẹ́ kọ́nà kéwú, ẹ jẹ́ kó sọ jáde. Ṣùgbọ́n nítorí eléyìí, nítorí ìdí èyí, a ò ní sọ jù báyìí lọ for now. Ẹ gbọ́, a ní sọ jù báyìí lọ for now. Ìyẹn mo ní kọ́kọ́ wá yanjú ná. Ọ̀rọ̀ àdó ṣẹ̀dẹ̀ rí ẹ̀yin kan tẹ́ ẹ̀ sọ̀sọ̀kúsọ òṣì kan lẹ́nu tí ẹ̀ ń wíwèé kùwé wípé Mùdúrù Markaz sọ̀rọ̀ sí nínú Ramadan yìí. Bàbá ń ṣe nàṣíhà, wọ́n dẹ̀ ń ṣàlàyé ẹ̀sìn àti ìbẹ̀rù Ọlọ́run. Wọ́n wá bá ọ̀rọ̀ débi àwọn tí máa ń jẹ nǹkan rẹ̀ èèyàn tó jẹ́ tí ò léegun. Báwo ló ṣe kàn ń ṣóun jẹ́ ni ló fi ń respond ní àtẹ̀yìn tẹ́ ń respond ní pọ́n sọ̀rọ̀ sí? Ṣé ẹ̀ ní làákàyè? Ẹni tó bá ti ń jẹ fùfú làárọ̀ fù, tí wọ́n bá ti wà nù wọn, ìwọ náà lọ sọ̀rọ̀. Then àwa kan náà ta tún sọ̀rọ̀ kankan, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn kò yá àwọn èèyàn níná ń pé ẹ ti mọ̀ pé ó ń ṣe nǹkan báyìí, pàápàá jùlọ àfáà kan, kí lórúkọ ẹ̀, Ajígini kan láti Ìbàdàn. Mo pè àfáà yẹn náà stylishly, làfáà yẹn fi yẹ̀ nílẹ̀, olóhùn fẹ́ sọ̀rọ̀ kankan lórí ẹ̀. Bẹ́ẹ̀ sọ pé ẹ mọ̀ pé oúnjẹ kíní kan rẹ̀ èèyàn lẹ́wà gbóyè fún. Àkọ́kọ́ ni pé ṣé wọ́n dárúkọ ẹnìkan báyìí nígbà tí mo dúró sọ̀rọ̀ yẹn, tẹ́yìn wá ń sọkúsọ òṣì lẹ́nu káwákò lórí àwọn yẹn. Ṣé ní gbogbo àtàjọ olólùfẹ́ ní Markaz, tàjọ olólùfẹ́ Mudiru Markaz, ẹ jẹ́ kí mi bá yín sòótọ́ tẹ́mi ò ń tọ̀yàn àwọn aláwọ̀ láìkí mi láìkí mi láìkí mi láìkí mi kò kàn mí. Oníkálukú bá kú sàárè ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Kí wọ́n lè tàyè sòótọ́ ọ̀rọ̀ fúnra. Ẹ jẹ́ kí mi sòótọ́ ọ̀rọ̀ bẹ́yìn tẹ́ sọ pé kò yẹ kó fún mufuti. Ṣé rí tí bàbá Mudiru Markaz kan bá láwọn ò ní fún mufuti gan tẹ́lẹ̀, látara pé Ọlọ́run fẹ́ kí àṣírí mufuti aládò tú, Ọlọ́run ó jẹ́ kó fún òun ló fà tó fi fún mufuti tó jẹ yìí. Mufuti tó wá jẹ yìí ni Ọlọ́run ti mọ̀ ń pé bẹ́ẹ̀ ni ó ti bẹ̀rẹ̀ ìgbéraga yí ẹ̀ tí ó fi pọ̀ sí táṣírí ẹ̀ fi máa tú sáyé. Mo sọ rí lọ́dún tó kọjá wípé Ọlọ́run fẹ́ máa tú àṣírí mufuti aládò yìí ló fi gba Saheed Shittu láyé tó fi wá sọ́dọ̀ ẹ̀. Àyà ní gbé yẹn mo fi dárúkọ ẹ̀. Wọn bí bá ńlá tó bá bí Saheed Shittu dá, ẹ bá mi gé ibà ẹ bá sẹ́ndì ẹ̀ fún. Tó bá bí Saheed Shittu dá, tó bá bí dá, tí bàbá ẹ bá bí dá lóòótọ́, ẹni kó dárúkọ ta ni mufuti aládò, ta ni aládò tó ń pariwo ẹ̀ ní Tógò ńjọ́ náà. Lẹ́yìn alábòsí jáde tọwọ́ ti kọwọ́, ẹ ti fowó rárá yín. Ẹni tó bá bí dá, tó bá bí Saheed Shittu dá, kó dárúkọ ta ni ẹni tó fi àdó gbáwọn èèyàn ní Tógò tó ń pariwo ńjọ́ náà. Ẹni kó dárúkọ ẹ̀, tó bá bí dá, tó bá jẹ́ kó bá bá ẹ̀ ló bá bí. Èmi ò sọ ara sọ̀rọ̀ má sọ̀rọ̀ sẹ́, èmi ò sí inú dìmí sí ìdí yẹn. Òun lẹni tó bá polówó kínní lórí social media, bó tẹ̀ jẹ́ pé àti mọ̀ọ́lẹ̀ tẹ́lẹ̀ bọ́ọ̀rọ̀ àdó ṣẹlẹ̀ tá a sọ fẹ́ni kankan ọ̀hún ti gba tí mo dúró mọ́ríkà sí sọ. Ìwọ náà lọ sí ti bàbá mi ti wọnú ọ̀rọ̀ àdó, kì í ṣe nílò ọ̀rọ̀ àdó. Insha Allah ní Thursday, Ọlọ́run kọ́ àmọ́ sí. Subhanaka Allahumma bihamdik. Kò sí àyè àǹgbá kọ́lé ní ẹ má bínú. Àwọn tí fẹ́ pè náà ní àwọn méjì náà ni mo fẹ́ kọ́ ṣe ìdá ọ̀rọ̀ ìtọ́rọ̀ ọ̀rọ̀ ọ̀dọ̀ wọn náà ló ti wá.